Case ọmọ tó dà sí kànga lọ́dọ̀ yín ní school yín jọ yẹn, báwo náà ṣe ṣe case yẹn sí? Ọmọ mélòó ló ti kó sí kànga ní school yín? Alájì àmì alájà jànàmọ́, ọmọ mélòó? Mo ti sọ fún yín pé if anything happen to you, I pity those that lady that die, may her soul rest in perfect peace. Ọmọ mélòó ló ti kó sí kànga ní school yín? Torí òun náà ní school. Of recent, story kan wá sórí media, ọmọ kó sí kànga, because àwọn ọmọ tó ọmọ tí máa ń sọ lóde tí máa ń kú lọ́wọ́ wọn. They will take those people, àwọn the parents of that child, ó ti lọ nìyẹn. Tó bá ti gbọ́ pé iṣan méjì ti kọ́, ó ti lọ nìyẹn. Wọ́n bá pa wọ́n, ó ti lọ nìyẹn. Ó ti gbọ́, wọ́n bá ti pààyàn báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. But when you talk, wọ́n máa sọ pé ta ni wọ́n? You wan actually, do you think you ṣó o rò pé ó love Naomi ni? Ẹnìkan wá, ìgbà tí mo mọ Naomi gbà yẹn, ìgbà tí mo mọ Naomi gbà yẹn, ẹ̀hẹ́n, ṣé Naomi ṣé ó jọ́ lọ́hùn ni? Tó bá mọ Naomi, kódà kó tún mọ ọba olórí ọba Nàìjíríà gan, kó lọ mọ Alhaji, Your Excellency, May Royal Majesty, kí lorúkọ ọba ìlú àwọn ọkọ mi nú? Mo ti gbàgbé. Kí lorúkọ ọba ìlú ọkọ mi nú? Ṣé Dairo? Dairo, oh God, ti gbàgbé orúkọ mi, ẹ̀ ní gbàgbé orúkọ yín. Ó ti yé. Ẹni tó kú yẹn, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ o pé láti ìgbà tí ẹ ti ní àánú mi, kò sí ẹnikẹ́ni tó bá ti ṣe ìkà fún mi tẹ́ máa rí mi báyìí. Mo ní wọ́n jà mí lólè ní tá a máa speak fún, tẹ́ máa tún jáde tó tẹ́ máa fẹ́ fi wá ṣẹlẹ́yà, máa wó ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo fẹ́ wá sí Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe ń wọ́ra, máa jọ wọ́ra wa mẹ́. Wọn kì í pààyàn pé wọn ò lè sọ fún mi pé kán lọ pa mí nítorí pé mo sọ̀rọ̀ èèyàn. Ẹ sọ tèmi, mo dẹ̀ sọ tiyín. Má dẹ̀ sọ pé gbogbo àwọn tó jà mí lólè, tó ṣèkà fún mi, gbogbo pátá lẹ support. So what do you expect from me? Provocation cause anything. Ọ̀rọ̀ dẹ̀ lásán dẹ̀ ni mo sọ. Ọ̀rọ̀ iná dẹ̀ ni tí ikún gbọ́ tétí ẹ̀ dì, a máa sọ fún ara wa ni. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé èmi o, kò sọ̀rọ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi tó fẹ́ dùn mí. Ọlọ́run gbọ́. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ àti gbogbo itú tẹ́ máa ń pa mí, kò sí kankan. Ọlọ́run ní jẹun wà kísà kẹ́yìn aṣọ, ṣùgbọ́n kẹ́ ẹ máa fi diamond rán aṣọ pàápàá, kẹ́ ẹ kó ń diamond, kẹ́ ẹ tún wọ ruby. Kò tí ì sí ẹni tí mo ti rí ruby lọ́rùn màmá kan rí. Màmá yẹn, ruby, àwọn èèyàn wọn ò mọ̀ ń sìn. Ọjọ́ tó bá gbé jáde, tó bá ní ruby lélẹ̀, àwọn tó bá lọ ra costume, tó bá lọ ra wẹ́wẹ́, tó lọ ra ìlẹ̀kẹ̀ wẹ́wẹ́, wọ́n máa pè ní ruby. Ṣé ti yé bẹ́yẹn? Tẹ́ bá fi ruby ránṣọ, mi ní kó oúnjẹ, mi ní la yín. Tí bá kọ ìṣù, mo kọṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Kí ló ṣe pa alájà jànàmọ́, alájà lákólákó, alájà lákólákó? Ó ṣe fídíò kan, mo gbé fídíò yẹn jáde ní ọjọ́ yẹn, ibi mo ti speak fún. Ó wá dá padà níjọ́ tó ń ṣe chat fún àwọn Oríyọmí Hamzat, ipe ta lèmi, ta ni wọ́n gan tí mo ṣe chat fún gbà náà? Ta ni ẹ́? Ẹni tó bá ti fẹ́ dáṣọ fún ọ̀tọ̀ rẹ̀ la máa ń wò. Irú ìwà burúkú tó wù, tó máa ń lá okó kiri, kò sókó tẹ̀lé la, àti tọmọdé àti tàgbàlagbà, àtọkùnrin àtobìnrin, àti dúdú àti pupa, àti funfun àtàyẹrin, àtọkọ olórí burúkú, àtọkọ olòṣì, àtọkọ tó ní syphilis, àtọkọ tó ní gèrègè, àtọkọ tó ní staphylococcus, àtọkọ tó ní kí lorúkọ ẹ̀, tó ní gonorrhea, kò sí ètò ẹ̀kí ń dó. Ẹ̀yin lè máa ń sọ pé ta ni ẹnìkan. Ẹ̀yin tó yẹ pé máa ń ba tèèyàn jẹ́ ní, tẹ́ bá ba tèèyàn jẹ́, máa fẹ́ fi pull crowd. Your platform ń sì ti ń boost. Bóyá ìwọ gan lọ̀tá Oríyọmí, ta ló mọ̀? Ẹ̀yin olófò Ìbàdàn tẹ́ máa pera yín lólógo Ìbàdàn. Kí lẹ lọ, kí lẹ rí bá bọ̀ bẹ̀ ibi tẹ́ lọ? Ṣọ́ndẹ̀ ti release Oríyọmí? Ṣọ́ndẹ̀ ti release Naomi? You just want to, ẹ tẹ́ bá ti bá tèèyàn kan jẹ́, ẹ máa fi make connection káàkiri. Ẹ̀yin náà wà ní àwọn abatẹnijẹ́ aláìní tìjú, ẹni tó kú níjọ síná tí wọ́n gbé nude pictures okó yín, ibi tẹ́ ti mú okó bíi blue film, ó wà lórí media yìí. Gbogbo àtọ́ ń bú yín gbà yẹn, àwa máa ń gbèjà yín mà ní. Ìyín sọ pé ta làwa, ta sọ pé ẹ̀hún rẹ̀kọ̀ náà náà ta lẹ́yìn náà, ta ni wọ́? Ọjọ́ orí òjò mi lọ, torí iṣẹ́ tẹ́ bá ti kóyàn lọ sí sáàjì, tẹ́ ti kóbì lọ sáàjì, obì àtorógbó tẹ́ máa ń kó lọ sáàjì, nǹkan tán ní wọn fẹ́ nílùú Saudi, tẹ́ máa ń fi system kó àwọn èèyàn, tẹ́ máa dì mọ́ wọn lẹ́rù, tẹ́ máa lọ tà, tẹ́ bá dọ̀hùn, tẹ́ máa fi ẹ̀, tẹ́ bá padà wá, tẹ́ máa fowó yẹn ṣòṣì bí olórí burúkú, tójú yín dàbí ojú Ìjẹ̀bú, Ìkòròdú sí Ìjẹ̀bú Òde, ojú yín gbágungbàgun. Then you be, mo bèrè lọ́wọ́ yín ni, Kaola, ọmọ tó jábọ́ sí kànga ní school ẹ̀, kí ni wọ́n ṣe sí? Killing of children have been in your system for long, and time kan wọ́n sọ pé àjàgà mọ́, wọ́n ní ó máa tó àkókò kan, wọ́n ní àjàgà náà sì máa fọ́. A ó fọ́ àjàgà náà, á bọ̀ kúrò lọ́rùn, a ó sì fọ́ mọ́lẹ̀. We are not going to remove it and hang it, we are going to break it. Ọmọ tó kú ní school ẹ̀ nígbà yẹn ńkọ́? Orí media yìí náà láti rí abirọ́ lápá. So ẹnìkan sick, pa sick, ó pay attention sí ló ń lọ kiri tó fẹ́ lọ kí ọ̀nì, ó fẹ́ lọ kí ló bá mi sọ? Ṣé wọ́n dẹ̀ kí ló ń kiri ọ̀ní, kí ló dẹ̀ sọ? Alihamdulilayi, ó dárúkọ gbogbo yẹn. Ìyẹn ni blogging. You went to Ọ̀ni, bí àwọn tó wà nínú ayé náà tó máa lọ, àwọn ọmọ ní tíátà tó máa lọ jókòó ti Ọ̀ni, tó máa ya fọ́tò náà, ẹ má máa fi gba ìkiri, ẹ má máa fi bàlújẹ́, ẹ má máa fi ṣe nǹkan burúkú pé ìwọ náà ti ṣe kí ni, o ti lọ sọ́dọ̀ Ọ̀ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ti wá gbàgbọ́ rẹ̀? Ó ní ẹni tó sick lẹ́gbẹ̀ẹ́ àbẹ́nìkan tó sick, ó mójútó yẹn, ìyẹn kú. Ẹni tó kú, ó ní ọmọ pa lẹ́gbẹ̀ẹ́, ọmọọṣẹ́. The life is nothing to you. Mo dẹ̀ bèèrè lọ́wọ́ ẹ̀, Káúlà, ṣọmọ pé máa ń fi àlájà sí tẹ́lẹ̀? Káúlà, Káúlà onídọ̀tí, Káúlà jákó jẹ, Káúlà tó máa ń ṣe, tó ń ṣe pond, ṣé pond? Kì í ṣe pond o, pond pond àmì kí ló ń pè é? Nítorí mi ò mọ̀, mi ò ń wò, mi ò mọ̀, so mi lè mọ spelling ẹ̀ gan. Somebody die, you have somebody, a PA working for you. Kí ló ṣe? Jáde kó sọ fún wa, kì í ṣe pé kókàn ti kú bẹ́yẹn. Kẹ tá bá sọ pé ìwọ náà ló ń sìn nǹkan. Okay? Because you don't sorry for the children. I'm not saying they should not release Naomi, they should not release Oriyomi Hamzat. But something need to be, àwọn nǹkan kan èèyàn gbọ́dọ̀ máa focus sí attention sáwọn nǹkan kan. Ọmọ kó sí kànga nínú school, ó ní Káúlà, Káúlà ní school. Tó bá sọ̀rọ̀ ń sẹ́, a máa show school ẹ̀. Iye olóbì, iye olórógbó, gbogbo nǹkan tí wọ́n bá ní wọn fẹ́ Saudi lẹ máa kóyàn sọ́nà, lẹ máa lẹ́ ń lọ ṣe hajj. Ṣé wọ́n ṣe máa ń fọmọ ṣòfò nílùú hajj? Tẹ bá lọ, tẹ ń lọ nìyẹn, tẹ máa padà dé, tẹ wá tẹ máa di yàmàyàmà sórílẹ̀-èdè. Ẹ tún ti ń lọ, tí wọ́n bá ti fẹ́ pín Saudi Arabia sí, wọ́n á tún lè pín fún yín. Gbogbo Saudi, gbogbo nǹkan tí ìjọba náà, ẹ̀yin náà wà náà, wọ́n tó máa each time tó bá ní wọ́n fẹ́ ṣe é sìn, wọ́n máa pín owó kan lára owó Nàìjíríà ni tó máa ní wọ́n fẹ́ fi lọ Saudi. Wọ́n dẹ̀ máa ní wọ́n fẹ́ lọ gbàdúrà. Ọjọ́ tẹ́ tí ń lọ Saudi lọ gbàdúrà gan pàápàá, kí ló ṣẹlẹ̀? Adẹ̀ tí wàá dẹ́nsìn cherry cap, ẹ̀mí president wà mẹ́, wọ́n ń lọ Saudi fúnra wọn, wọ́n máa wọ́n ń gbàdúrà ojoojúmọ́ lọ́n lọ mọ́ṣáláṣí. Kábíyèsí o, mo ní kábíyèsí President Bọ́lá Ahmed Tinubu, daddy, bàbá ṣe bàbá Fọláṣadé, ọkọ màmí Olúrẹ̀mí Tinubu, Àkànbí fúnra rẹ̀ tí ó lọ́ọ́ ga ọmọ olódò dẹ, ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ àbátùmọ́gàjì, mo ń kí wọn, mo ń bọ̀ o. Ọmọ Ìkòyí ẹ̀ṣọ́, iwájú ogun, ẹ̀yìn ogun, iwájú Oníkòyí ná, ẹ̀yìn Oníkòyí ogun. Ìkòyí fúnra rẹ̀ tí òrògùn jà tó yìnbọn jẹ. Kí lẹ lọ ṣe lọ́dọ̀? Kí ni, kí ló ṣe ẹni tó kù yẹn? She is not old. Even nínú àlùkùránì gan, with long life, gbogbo àwọn èèyàn tó dàgbà nínú àlùkùránì, wọ́n dàgbà, wọ́n máa ń gbógan kan tó lọ. Kí ni wọ́n máa ń gbógan ni. With long life and prosperity will I show you my mercy. I mean, long life and prosperity, long life. Ọlọ́run promise ni. Ìjẹta ló lọ sọ́dọ̀ Ọ̀nìrìṣà, òru tó post, òru tó post 31st yẹn náà mọ́jú yẹn náà ni wọ́n lọ́mọ ọ̀dọ́ ẹkú. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló lọ ṣe lọ́dọ̀ Ọ̀nìrìṣà? Ẹ fẹ́ lọ gbé mọ́ra, ẹ fẹ́ lọ gbọ́ Ọ̀nìrìṣà mọ́ra, ẹ máa lẹ lálùbáríkà gan, ẹ máa lọ ṣe sí wọn. Bó bá débẹ̀ ṣé wọ́n máa ṣe sí wọn ni o. Bó ṣe wà kó mọ̀ wọn rẹ̀ o, á ti ṣe oríṣiríṣi àlùjọ̀nú sára, á máa ṣe sí wọn báyìí torí pé àpọ́nlé ń gbà yẹn pé àmọ́ bẹ́ẹ̀ ṣe ń kó lọ kọ̀kọ̀ lẹ́ ń bọ́ sí mi, ẹ̀ ń fẹ́ ọkọ̀ sà tá àpọ́nlé ń gbà yẹn wá jáde ní ẹnìjọ́ mẹ́ta tí mo kàn ń sọ, mo kàn tó ń ṣe kíní lẹ́ni ẹ̀ ta ló ta ló ta ni wọ́, ta ni wọ́ gan Káúlà, ta ni wọ́? Torí tẹ bá bìlí pé ẹ jẹ́ nǹkan kan yẹn, lẹ lè fi àwọn èèyàn ṣe nǹkan tó bá wù yín. So ẹnìkan sick lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀, kẹ́ni yẹn kọ́lọ̀ ń bá wa tẹ sáfẹ́fẹ́ rere.
Wọ́n ti lọ gbé sọnù bẹ́yẹn. Wọ́n lọ gbé sọnù inú gbóná, tún lọ sí sí. Wọ́n ní wọ́n lọ sí sí yànà Ọ̀fà. Wọ́n á tún júwèé ibi tán lọ sí sí fún wọn. Wọ́n á lè lọ wú orí ẹ̀, wọ́n á lọ gé orí ẹ̀, wọ́n á tún lọ gé já, wọ́n á tún lọ pín játijàti wọ́n ṣe wà yẹn. Ìyànà Ọ̀fà yẹn bẹ́ẹ̀, ẹ lọ wò ó. Wọ́n á júwèé ibi tán sí sí ni, wọ́n á tún fi sísẹ̀, wọ́n á lọ gé, wọ́n máa tún lọ gé sí àwọn àfáàjà nọ́mọ̀nà àtàwọn babalà àti gbogbo àwọn tó ń jẹyàn, tó ń lóyàn. So ṣé ẹnìkan sick lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ ni wọ́n ń sọ fún àwọn kan tí wọ́n sọ pé wọ́n ní fún wọn béèrè, wọ́n máa fún wọn béèrè. But why you so rushing? Why you want to believe that wọ́n bá ti pa èèyàn gbúdọ̀ rìn ni? Wọ́n lè wò ó pé òkè o, kán wá sọ pé òkè wọ́n kán wá wo oore tó ń fẹ́ ṣe, kán dáríjì wọ́n pé oore dẹ̀ ni o, kìdùkò dẹ̀ mí nẹ o. But èwo ní kó máa lọ kiri bíi pé the killing everybody, children can die and everybody can just forget about it. And ẹnìkan ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, because killing yẹn tí ò bá ti ń ṣọmọ títí yín, tí ò dẹ̀ ń ṣe ẹni tó súnmọ́ yín, kò ṣe nǹkan kan fún ẹ. Bó ṣe sọ́ngbà yẹn náà nìyẹn. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ọkọ ẹ̀, wọ́n lọ́kọ ẹ̀ wà ní Canada, bí kò sí tó kàn wá bẹ́ẹ̀, a kàn ń sọ ṣáàtì bí ó ṣe yẹ ká sọ́nà ni. Wọ́n ṣe ní kò bẹ̀rẹ̀ sí bú mi nígbà náà nìyẹn pé Canada, ìyá sì mú ń jẹ wọ́n dáadáa ń bẹ̀ o, ìyá ń jẹ wọ́n náà ni o, torí èmi náà mo wà ní Canada nígbà yẹn. Mi ì tiẹ̀ mọ̀ bọ́n lọ́kọ̀ ẹ̀ wà ní Canada. Mo kàn sọ̀rọ̀ mo gbọ́dọ̀ tí mo dẹ̀ sọ nígbà yẹn náà, mo fi ń support ẹ̀ ni o, but they don't want you to talk torí pé o ti sọ̀rọ̀ àwọn kan tó ṣèkà fún ẹ, tó yẹ pé àwọn náà máa ń ṣerú ẹ̀. When you see people against you seriously for complaining about the people who have dealt with you, no, mọ̀ dájúdájú pé àwọn náà ń ṣe nǹkan tó ń ṣe yẹn ní tí a complain pa ẹni yẹn, àwọn náà ń ṣe. Káwílà, kí ló pa ẹni yẹn? Kí ló pa pí ẹ lóru mọ́jú? O dé láti Ilé Ifẹ̀, ṣé o fẹ́ sọ kábíyèsí ẹ̀ òní ṣàrẹ̀ lẹ́nu ni? O fẹ́ sọ kábíyèsí wa lẹ́nu? O fẹ́ lọ lá oko kábíyèsí? Gbogbo yẹn máa lọ, ẹ máa tò síbẹ̀ ni. Ẹ ti sọ pan ẹ anyway, ṣáà ẹ lè tò ilé ọba ni, but tẹ́ bá ti bá tẹnìkan jẹ́ báyìí, nígbà yẹn lẹ́ máa make connection, lẹ́ máa make connection. Tẹ́ bá ti bá yé àwọn kan jẹ́, tẹ́ rún nílé ìdílé kan, tẹ́ fi ẹkún ayérayé sílẹ̀ lómi ìbáyìí, lẹ́ máa make connection. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ nínú ọdún ìlágbára Ọlọ́run máa tún gbogbo yín láṣẹ, Ọlọ́run sì ní fèrè fún yín. Wàá máa sọ pé ìyá máa ń jẹ wọ́n Canada dáadáa o. A sọ pé ìyà ò jẹ wọ́n. Ẹ̀yin gan tẹ́ máa ń sọ pé ìyà ò jẹ yín Nàìjíríà yẹn, iṣẹ́ burúkú lẹ̀ ń ṣe, majority of you. Tẹ́ máa ń sọ pé ìyà máa ń jẹ wọ́n bí nǹkan, tẹ́ máa tell gbogbo àwọn èèyàn tó bá wà nílò òyìnbó tó ń gbìyànjú, àbàwọn àjàjà wọn tí wọ́n fa ayé ní lára tó ń kó nílé, wọ́n gbìyànjú. Ẹ̀yin tẹ́ bá tọkọ yín bá balẹ̀ mẹ́rin, majority of you kan lọ wo iṣẹ́ wọn yín wo, ó bad gan, ó le gidi, abaniláyé jẹ́, ẹ̀jẹ̀ pọ̀ lọ́wọ́ yín. Kaula, mo béèrè ní, mo ṣí ẹ̀ ni, mo dídì follow ẹ̀ níjẹta yẹn nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe. Nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Sórí èmi mo ní péjì lè mo ṣí ẹ̀ síbẹ̀. Wọ́n ti lọ gbé yẹn sọnù. Pa Kaula, ọmọ méjì nínú school Kaula, àwọn ọmọ sọnù sí, ọmọ kan jábọ́ sí ètò ìṣẹ̀lẹ̀ of recent tí wọ́n fi ń sọ. Ẹni tó dẹ̀ sọ ń gbà yóò ní frequently ló máa sọ, wọ́n gbé sórí social media ń gbogbo àyẹn wá ní àbóyá wọ́n fẹ́ fi bàjẹ́ ní ìtí àti ẹ̀sọ́ sí. Ṣùgbọ́n ṣe mú pé tó bá ń sọ ńgbà mi, àmà kọ́kọ́ tó bá kọ́kọ́ gbé kọjáde, àmà ní bóyá mistake. Tó bá sọ kejì, ṣe mistake. Ẹni tó bá ti ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ kì í ṣe mistake, deliberate ni. Ọmọ ṣubú nínú school Kaula, ẹ lọ bèrè dáadáa. Kaula kò jáde fún wa kó sọ ìgbésẹ̀ ọmọ ò jábọ́ sínú kànga nínú school ẹ. Ìwọ tó ní school, ṣó yẹ kó gbẹ́ kànga sínú school? Báwo kọ́ ló yẹ kó ṣe? Ṣọmọ jábọ́ sínú school, ó jábọ́ sínú kànga nínú school Kaula, àbí kò jábọ́? Orí mídíà iná ti gbé wá láti ní gbogbo àyínlá máma wò pé à bóyá wọ́n dẹ̀ ń gbógun tó ọmọbìnrin ni. Mo kàn ti ẹ̀ ń wò ó máa pé à bóyá torí pé ó ga, àbúrò ẹ̀ náà wá wá sọ̀rọ̀ ẹ̀ pé mo ní bóyá ó ga ló ń ṣe ń gbógun tì. Mo bú àbúrò ẹ̀ dáadáa nítorí ẹ̀ ń gbà yẹn. Ó wá lọ, ń bọ̀, ń sí, ó ń bọ̀, lọ, ń bọ̀, ń bọ̀, because killing of children have been in your system. You have been killing, not the government. You have been killing a lot of things tó ń ṣẹlẹ̀ tó máa máa pariwo.
Like a lot of query ní àwọn àgbáyé máa ń query ìjọba Nàìjíríà fún, tó dẹ̀ jẹ́ pé citizen Nàìjíríà ló ń commit offence yẹn. And if the government want to take note and want to work towards that gbogbo complaint yẹn, they still be fighting the government and saying that the government is not, is a bad government o, èyí ó fàyè ní wọ́n lára o, because wọn ò jẹ́ kán ṣe nǹkan tó ní kán ṣe, wọn ò jẹ́ kán pa èèyàn tó ń wọ́n láti pa, wọn ò jẹ́ kán máa ṣe atrocities tó wọ́n láti máa ṣe. Ó rèé o. Ẹ rèé o, ọmọọṣẹ́ Káwùlà ló ń gbé lọ yìí o, bí e Káwùlà rèé o. Ẹ ti rí òun ló ń gbé lọ yìí. Ṣe òun ló ń gbé lọ yìí o. Tó bá jẹ́ pé obìnrin yẹn ń sick, tó bá kókókókó mọ́, tí òun ṣe pé selfishness títí wọn ẹ́, tó jẹ́ pé wọ́n believe pé there's something that is going on tó ń go in circles, tó jẹ́ pé they don't want people to talk about it, they don't want government to also work about it against it. Casualty happen, mistake do occur, but you know what? Wàá ṣe kí ni? Wàá be careful when you handle children, when you are working with, tó bá ń ṣe nǹkan tí you know you there's something you have to be careful about some things. Ṣó ní ẹni yẹn jáde kó sọ fún wọn àwọn èèyàn nǹkan tó ṣe? Ṣó sick ni? Ṣé wọ́n pè é pa ni? Kí ló ṣe? Kó bó tẹ̀ jẹ́ pé kò dédé sùn náà tí ó dẹ̀ jí mọ́, bó dẹ̀ jẹ́ pé ó ti ń sick tipẹ́ náà ni. Let the whole world know. Bọ́ mo béèrè lọ́wọ́ ẹ̀, Káwùlà, ọmọ tó jábọ́ sí kànga ní school ẹ̀ ń gbà wọ́n ní mistake, ọmọ yẹn jábọ́ sí kànga, kí ló ṣe fáwọn parents ọmọ yẹn? Ṣé o compensate wọn? Ọmọ tó jábọ́ sí kànga nínú ilé ẹ̀ ń gbà yẹn lọ. Now, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀. So secondly, mo fẹ́ lọ sórí ọ̀rọ̀ president, I mean ọ̀rọ̀ àwọn chat mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín tẹ́ máa ń jáde wá, Auto Bola ti sọ̀rọ̀ yín dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ni mo sọ o. Ṣùgbọ́n ẹnìkan tí mo rude sí, àwọn tí mo sọ̀rọ̀ wọn tí ò yẹ, mo fẹ́ sọ̀rọ̀ yẹn padà lónìí. Ọjọ́ tí my able president Bola Ahmed Tinubu tán ti wọlé, the president of Nigeria, ẹ jẹ́ n kọrin yẹn fún wọn. Lékeléké mọ̀ bá lórí igi o. Ẹ̀mẹ́ni tó bá lórí igi yẹn, President Bola Ahmed Tinubu, that's the president. Gbogbo èèyàn Nàìjíríà, ẹ̀ mọ̀ tẹríba fún o. President Tinubu dára bá ó di tí ó kò ṣeé fojú di mọ́. Nílùú òyìnbó, wọn ò ń wọ́ president wọn náà, wọ́n kàn máa ń ṣe, wọ́n máa ń fẹ̀rọ̀nù wọn wọ̀n ṣètìyé, wọ́n máa ń fi ẹ̀rọnú wọn with respect. But kì í ṣe tí àwọn èèyàn bá dẹ̀ ṣẹ̀yàn, tó bá ṣẹ̀, wọ́n máa ń sọ̀rọ̀ pé, "Okay, this thing is not good." Wọ́n á sọ politely, wọ́n á dẹ̀ ṣe correction sí ìjọba náà, wọ́n á dẹ̀ ṣe kan sí. Kò ṣe pé káwọn èèyàn kàn believe pé they are bully, they are terrorists, they are working for some people, they pay them. Wọ́n sọ pé lọ tẹ̀ sójú èèyàn. Èmi mọ̀ dáadáa, wọ́n sanwó fèmí rí, wọ́n ní kémi tẹ̀ sójú àwọn èèyàn, mọ́ ní mi ò tẹ̀ sójú anybody. Àwọn yẹn dẹ̀ bínú torí mi ò fẹ́ join bad tí yín. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo wá fẹ́ sọ nǹkan kan sìn. Ṣé nígbà tí President Bola Ahmed Tinubu tó ti wọnú, tó ti dórí oyè, ẹ torí Ọlọ́run sà, ẹ torí Ọlọ́run, ṣé gbọ́ pé mo sọ̀rọ̀ wọn ní burúkú? Ṣé gbọ́ pé mo sọ̀rọ̀ wọn burúkú? Tẹ bá rí fídíò tí mo ṣe, fídíò tí mo ti ṣe tipẹ́tipẹ́ ni mo dẹ̀ sọ nígbà yẹn náà, mo dẹ̀ sì tẹnumọ́ di ọ̀la. And àwọn yẹn náà dẹ̀ wà nínú àwọn tó máa ń dẹ́rù bara wọn, wọ́n máa fẹ́ dẹ́rù òkú ńlá ba arúgbó ipe má wá Nàìjíríà o. Kò ń ṣe pé kí má wá Nàìjíríà yẹn láti save me àbọ̀n love me for the kí n má bàtán bá continue láti béèrè lọ́wọ́ mi pé why you do this, èmi náà máa sọ pé this is what cause it. Ẹ ti understand? Àwọn nǹkan tó fà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn. Ẹ ti rí mi tí mo sọ̀rọ̀ wọn. Bọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí tí ò fi jáde, wọ́n ìdẹ gbogbo èèyàn sórí mídíà o. Esabod máa bú Tinubu dáadáa, President Bola Ahmed, ẹ má bínú sà, President Bola Ahmed Tinubu daddy, torí pé bá ṣe máa ti ń pè wọ́n ni. Ẹ má bínú sà o. We have used to that, but we have to correct ourselves. Ẹ má bínú daddy o. Daddy President Bola Ahmed Tinubu ní of Vincent, kí ni orúkọ ẹ̀? Máa play ẹ̀ fún yín. Kì í ṣe pé mo fẹ́ bú president o. Bukky Jesse, ó máa bú wọn dáadáa báyìí ní pẹ̀lú ìyàwó wọn. Èébú tí wọn ò lè bú Dino kò ní. Tó bá bú Dino, mo mọ tún tí Dino fi mí pa, mo mọ tún tí àwọn PDP fi mí pa. Bó ṣe jẹ́ pé àwọn ló kóra wọn wá, mi ìbẹ̀ wọn. Àwọn ló àwọn ìjà yẹn tó dẹ̀ ń gbé ìgbà yẹn, àwọn PDP tí mo play voice note yẹ mi ní kó pè mí. Gbogbo wọn máa wá iná máa dẹrù lé lórí wà. Tí Esabod bá ṣiṣẹ́ tán, wọn á fẹ́ kẹ́nu ẹ lè dẹrù kankan lé mi lórí. Ó ti yé àwọn èèyàn, ó ti yé yín. Ṣé gbà bẹ́ẹ̀ dáhùn pátápátá? Ẹ máa sọ pé ó má dẹ̀ lọ lóyìnbó, kò rí nǹkan kan mú bọ̀. Mo ṣáà máa mẹ́mí mi dé lágbára Kristian ní báyìí má dé mi dé bá. Gbogbo fídíò tí mo ti ṣe tipẹ́tipẹ́, àwọn tó ṣe burúkú yẹn, wọn ò ní lọ correct wọn, kán correct wọn pé you cause this. Àtìgbà tí torígbà tó fi ti jáde báyìí, mi ò tí ì sọ, mi ì tí ì blog, kódà mi ì blog, mi ì tí ì blog anybody pé kán sọ pé òkè mo rude séyàn o. Even gan, majority of my video, I always speak for people. Tá bá dẹ̀ fẹ́ call attention àwọn èèyàn yẹn, tó máa sọ pé ẹ tó bá ti ṣe nǹkan tán wá láwọn sá lọ sọ́dọ̀ bàbá, àwọn sá lọ sọ́dọ̀ kìnnì kan. They do it and they say it, and mo dẹ̀ ń sọ jáde lẹ́nu pé àwọn lágbájá sọ báyìí, àwọn lágbájá sọ báyìí. Mo tún tú àṣírí àwọn tó sọ̀rọ̀ yìí. So because of that, you want to, ẹ máa fẹ́ máa fojú mi gbolẹ̀, máa fojú mi gbògiri o. Máa tún fi gbo títì tí wọ́n ti dọ̀dà sí, tí ò ti sùn, tán ṣẹ̀ da òkúta, tán ṣẹ̀ da granite àbí sharp sand, I mean, tán ṣẹ̀ da gravel sí àti granite tán ṣẹ̀ dá sí. Ṣẹ́ mi pé ó máa ń sharp lẹ́sẹ̀, ó dẹ̀ máa sharp lójú. Máa fojú yín gbó. Tẹ́ máa sọ pé you can test anybody, ó lè kó mad. Come, ẹ̀yin náà ẹ má pọ̀ wá, ẹ má pọ̀ wá ni mo sọ fún yín. Ẹ máa sọ pé ní tó bá ti gbé ṣubú kò kí ń bẹ̀rù falling kankan. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ni wọ́n fún lówó? Wọn ò fẹ́ mi lówó. Mi ì lè sọ pé anybody kan go to help with owó wọn, but don't block me, don't give me money, don't block me. Mo rí ṣe yìí náà, ó ń sọ̀rọ̀ níjọ́ yẹn polite. Ẹ lọ wo bó ṣe sọ̀rọ̀ former vice president of Nigeria with respect. I can read it for you. That's bó ṣe yẹ kó rí nìyẹn. Respect your elders. Kò ṣe àwọn Esabod jù mí lọ. I gave you the day that that day, that's 1992 tí mo sọ pé 1992 ni mo sọ pé that's 32 years ago. Picture tí mo gbé síta yẹn, lọ bèrè bó ṣe rí nìyẹn. Àwọn tó mọ̀ mí 32 years ago, tó mọ̀ mí 33 now, 33 years ago. Èmi mo kàn mọ̀ pé ní ara mi mo ti ṣiṣẹ́ dáadáa, èmi mo mọ̀, I know body tell, but Ọlọ́run fún mi, mo dúpẹ́ fọlọ́run. But 32 years ago nìyẹn. Àwọn stories mo dẹ̀ ti ń sọ 32 years ago tí mo ló ṣẹlẹ̀ ní 35, 36 years ago. Your 36 years ago kó nínú ẹni tí bá sọ story ẹ̀ náà tí ò bá dá. Apart from mo sọ with respect, due respect, and I'm not ready to rude to anybody. Àtọba àti ìjòyè, mi ní rude sí anybody, kódà tó bá lówó jù mí lọ. Ṣùgbọ́n tẹ́ni tó bá jù mí lọ, ẹni tí ò bá tó mi, tí bá respect ẹ, tó bá padà yẹ̀yẹ́ mi, máa dẹ̀ sí ẹ bí káúlà ni. Káúlà, ṣé káúlà jù mí lọ lọ́jọ́ orí ni? Wọ́n ní ilé òun, ó ní àfa ni bàbá òun. Bàbá mi ò kì í ṣàfà. Ilé tí wọ́n ti ń ṣe burúkú, ọmọ tó ti ń jọba, ẹ mọ̀ pé wọ́n ń ṣe burúkú gan lé ọba, tó dẹ̀ máa káǹtẹ̀ bí nǹkan rere, bí kẹ̀kẹ́ ẹgbẹ́ yẹ ẹgbẹ́ kẹfẹ́ yàwó tó wù yín, kẹ máa ṣe ayé yín. Nǹkan tí mo mí nǹkan burúkú, kó máa ṣe oríṣiríṣi nǹkan tí ò ṣẹlẹ̀, tí ò dáa. Bẹ́ẹ̀ ni mo sọ, tòótọ́ ni.
But people will be thinking that she's talking to Ọba now. Ọmọ ọba ni mí, I'm a princess. Wọ́n dẹ̀ ṣe ń ṣe níbi ibẹ̀ yẹn, àwọn kankan táwọn ọba kan bá ṣe kó wú mí. I don't like it because àwọn tó bá lò tó ń bá yé wọn jẹ́ yẹn, ìdílé kan, èèyàn kan náà ni wọ́n. Ẹni tí ọba tọ́lọ̀ ò bá dẹ̀ lè sẹ̀sán fún, tí èèyàn ò bá lè sẹ̀sán, Ọlọ́run máa ń sẹ̀sán fún yàn. Àmọ́ nǹkan táwọn èèyàn fi bára wọn ní junction tó ń dé yẹn. So let us do things right. When I talk, I don't talk because you hate me. I talk because I'm saying the truth. I also talk about everybody concern me, myself. But into wáyé mi sì náà ni pé if your country, your citizen commit some, I mean, crimes, if they are actually committing crimes, the government, if the whole world, like United Nations query, they will not query the citizen, they will query the president, the leaders for it. So like if I'm on the media shouting, say no to killing, say no to terrorism, say no to bad thing, say no to this, actually the government can be, it can affect the government. I know today, I've never in my life blog him wrongly because I wasn't directing the something, but now every day, èèyàn máa ń gbọ́ sí lójoojúmọ́ ni. And those criminals also, pàápàá, wọ́n wá systematically go because they are powerful. Some criminals are so strong. They will even go close to the power just to ẹni tó bá ń sọ̀rọ̀ tó tọ́ yẹn gan ló máa máa jẹ̀yà. Àwọn criminal yẹn wọ́n máa pamper wọn, wọ́n máa fọwọ́ ra wọn lórí. Mi ò sọ̀rọ̀ rí burúkú. Ẹni tí mo dẹ̀ sọ̀rọ̀ náà tí mo like tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan wà ní power yẹn náà, mi ò mọ̀ wọ́n rí gan, kódà mi ì rí wọn rí. Ṣé kí n sọ kọ̀ọ̀kan fún yín? To God who made me láyé mi, àwọn fúnra wọn, mi ìmọ̀ wọn rí ọ̀sìn tó ń di vice president. Ẹ má bínú sáà, due respect o, lọ́jọ́ orí náà wọ́n máa jì mí lọ bí òdu ọdún mélòó kan, wọn wọ́n lè má lè bí mi, but vice president lónìí wọn ni wọ́n jẹ́. Mo respect yín sir, that's Ọ̀ṣínbàjò. Àwọn mistake tó dẹ̀ ṣẹlẹ̀ nígbà yẹn, mo tún repeat ẹ̀ ní January 1st. Òun náà ní pé kì í ṣe àwọn gan ni mo fẹ́ ṣàlàyé, pastor kan mo fẹ́ ṣàlàyé tí mo lọ gbé terrorist sórí wọn. Esabod dẹ̀ gbé, ó wá bẹ̀rẹ̀ sí í drag wọn. Instead kí wọ́n pe correction, gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí yẹn kàn pe correction, wọ́n wá bẹ̀rẹ̀ sí í lọ sọ́dọ̀ Esabod, wọ́n wá bẹ̀rù Esabod tó jẹ́ pé ọ̀bàyéjẹ́ ni. Mo dẹ̀ wá sunkún títí títí tí mi báyìí wọ́n ṣe pé mo máa ń gbàdúrà tó, mo dẹ̀ tún máa, in fact, mi ìmọ̀ pé wọ́n tún gbógun tèmi gan, mo tún máa ń gbàdúrà fún wọn, mo tún máa ń gbàdúrà fún wọn specially, mo tún máa ń gbàdúrà torí ẹni tó bá gbàdúrà fún Ọlọ́run ní fìràn ẹ̀wọ̀n ẹ̀, Ọlọ́run fìràn wọn wọ̀n mí ni. Wọ́n tún wá sí Canada ńgbà tí ogun le gan ní fún mi ní Canada yìí. Wọ́n ti wá pé I was thinking that wọ́n bá wá ọgbẹ́jẹ̀ ìjọ ọmọ mi, he will save my daughter for me, wọ́n máa ṣe nǹkan kan sí i, but wọ́n ṣe wá sí Canada yẹn, ogun yẹn padà wá pọ̀ sí i. Mo sọ̀rọ̀ àwọn churches, àwọn èèyàn tí mo ti sọ gan experience mi nínú ayé ní orílẹ̀-èdè Nàìjíríà ní Yorùbá yẹn, mo sọ experience mi gan, nasty ones. Tí ẹ bá yọ 30 ní 32 years ago yẹn, kàn gbé Esabod náà jáde ní 32 years ago, àwọn èèyàn tó ń claim màmá lórí mi àti bàbá lórí mi, kàn gbé picture wọn jáde ní 32 years ago. Àwọn tó ṣẹ̀ mí nígbà yẹn tó dẹ̀ pé wọ́n ti ń ṣe ìkà yẹn fún mi, ẹ mọ̀ kí n jókòó, kí n máa lọ káàkiri, kí n máa sá kiri. Mo sá kíjokíjo ní Nàìjíríà pé kán lè fi mí lọ́rùn lẹ̀. Àkàìmọye àwọn èèyàn tó wà ní power tí mo lọ sáré bá tí mi lè rántí lónìí. Àwọn èèyàn tó wà ní power, ó ní màá kan ọmọ Ondo State ni, ó ń gbé ní Gbàgádà. One of my sister gbé mi lọ sọ́dọ̀ wọn ló wà ní Èkó yẹn, ìṣe honourable kan náà ní nígbà yẹn. Mo lọ sínú ilé wọn. Ẹ mọ bí oríṣiríṣi ibi tí mo dé pé wọ́n fẹ́ bá mi bá àwọn kìíní sọ, mi ìjà wọn lólè, mi ò bímọ tán ni mo bí fún wọn, mi ò ṣe nǹkan kan fún wọn. Wọ́n kàn máa kọjú mọ́ ẹni tán bá dẹ̀ ṣìkà fún ẹ bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ ni wọ́n fẹ́ fi ẹ́ ṣètùtù. Wọ́n dẹ̀ wà ní ilẹ̀ Yorùbá ń bẹ̀, wọ́n dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń gapá. Torí ẹ̀ tí n bá sọ tòótọ́ ní ọdún yìí, I'm not going to abuse anybody for any bullshit person. Gbogbo àwọn riffraff tí mo abuse, tí mo sọ̀rọ̀, ẹ wò gbà tí mo ti ẹ̀ sọ̀rọ̀ tí mo rí tó dùn mí jù, kì í dẹ̀ ń ṣe Kì í tẹ́ wá ń ṣe president wa ṣe ló dà pé wọ́n fún wa papọ̀ ńgbà yẹn. Àwọn people ìtàn bá ti wá fẹ́ jà, majority of them, wọ́n wá lọ gbé gbogbo orúkọ. Ẹlòmíì lè lọ mọ aṣíwájú lòun, ẹlòmíì lè lọ mọ wa. Èmi, there was a time tí mo pera mi ní èmi ọmọ Bọ́lá Ahmed Tinubu, tí mo ń dìdí lórúkọ wọn. So people, mo pe Bọ́lá Fọláṣadé ní orí Auto Bọ́lá yẹn. Ṣé ó rí bí Auto Bọ́lá àbí Princess Bọ́lá mo gbé sí? Wọ́n wá àwọn tó wá fẹ́ jà fún agitation gbà tí gbogbo àwọn tó ń dàgbò orún ẹ̀, wọ́n ṣe bàbá ìpè fún yàrá ìyá àwọn, kì í ṣe mi. Ìgbà yẹn ni mo wá polówó, ni mo wá sọ fún wọn, mo wá ṣe happy birthday fún Chief Mrs Ìyálọ́jà pé Ìyálọ́jà rèé o. Ẹnìkan tó máa send message mi, mo rí yín lọ́jà níjẹta, ẹ fún mi lówó, ẹ mo béèrè pé ẹ pé kíníkan, ẹ fún mi ní gift, ẹ ṣe kíníkan. Mo ní mi kì í ṣe mi, èmi kọ́ lórí lọ́jà níjẹta. But all these things táwọn èèyàn ń ṣe yẹn náà, tó yẹ pé orí media ní everybody máa ti wá láti máa express feelings wọn. Tí èmi tí n bá ti wà ní Nàìjíríà, tán bá ti attend sí mi in the beginning of this issue, àbí nígbà tí mo débí náà tó ń rọra fún mi lẹ̀, I won't talk about it. I'm a peacemaker. I'm what? I'm a peacemaker. Bí mo ṣe ẹ lọ wo fídíò tí mo ṣe ń gbà yẹn, àtìgbà tí president dórí oyè báyìí ń sìn kọ́túngbà tán dórí oyè, fún odidi oṣù 6 ni mo fi ń gbàdúrà lójoojúmọ́ lórí bíbà fún wọn àti ní orí nínú yàrá kọ̀rọ̀ yàrá mi, because I want Nigeria to be okay. Tẹ́ bá wo bí tí mo ti sunkún, tí mo ti sọ pé United Nations, Nigeria, nìkan kìnìkan, they should save me under this. Ẹ lọ wo dáadáa, màá sọ ma ní this is what you can do to your system, how you can conquer some demon, how you can conquer some problem you have been facing. Ẹ lọ wo dáadáa, ṣé rọ̀ mo pa? Ṣé àwọn èèyàn dẹ̀ apply sí kìnìún yẹn pé Ọlọ́run ló máa settle case Nigeria from the root? What else ni wọ́n máa tún fẹ́? Ìgbà kan wà tí mo ti ṣe ìpèrè fún orílẹ̀-èdè yẹn, tí mo sunkún gan, tí mo pray sí Canada nígbà wọ́n dẹ̀ make sure pé wọ́n tọ̀ fún ayé mi, wọ́n change mọ́ mi lọ́wọ́. Mi ò drag country mi, but àwọn citizen wa, àwọn àwara wa, à ń drag ara wa nílẹ̀ lẹ̀. Nísìnyí báyìí tí n bá ní kó jẹ́ pé mo ti lọ sí school, mo ti wá lọ ṣe many things ó dáa lára wọ́n lè má ti fún mi ní accolade, but lára àwọn tó torí èdè Nàìjíríà ṣe ni mo wà mí sí àwọn tó ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Mo tún dé ìlú òyìnbó níbí, bí ìyà ṣe jẹ mí tó yá mà jẹ mí náà, wọ́n máa pòwe lórí ibẹ̀ yẹn pé àwọn olówó tí wọn, àwọn gbádùn, but tí ẹ máa gbọ́, wọ́n máa ní àwọn olówó tí wọn, ìyà ń jẹ wọn, wọn lè bọ́ta o. But àwọn tó tẹ̀ wọ́n láwọn olówó yẹn gan, ẹ tẹ̀ wá gbọ́, ọmọ wọn ń jalè o. Ẹni tó lóun lówó, ẹ máa gbọ́ o, Bọ́lá Fọláṣadé tí wọ́n ń fìyà jẹ pé ìyà jẹ gan kò lè jáde o, bó dẹ̀ ń jìyà gan. Ẹ wá gbọ́ Fọláṣadé yẹn, ẹ máa gbọ́ o, ọmọ ẹ ò jalè, èmi náà ò dẹ̀ jalè, bí wọ́n ṣe gbógun tì mí tó. Yes, a ti wà nínú ilé nílùú Canada yìí tí ò ní sí oúnjẹ kankan nínú ilé, kò dẹ̀ sí owó kankan lọ́wọ́ wa. A dẹ̀ máa wà nínú ilé, a dẹ̀ máa gbàgbẹ́, a máa gbàdúrà. Ó lè tí n ta lè ṣe náà nípa lè sunkún ká gbàdúrà, máa dọwọ́ ọmọ mi mú, a máa ṣe. Kí ṣe gbogbo ni máa ń gbé ọmọ mi wá. Mi ìfẹ́ rí dínkù àwọn ọmọ mi bí mi ṣe rí dínkù ara mi, but mi ìtún rí dínkù ara mi náà. I show you everything. Do you I'm afraid of it? I'm proud of it. I break the world record. But you that you say you have money, you say you have money, ọmọ ẹ lọ ṣe, ó lọ jí $20. Ó ní you have money o. Ọmọ ẹ ó lọ gún ọ̀bẹ, ó dẹ̀ léèyàn person ẹ, ó tún wá ní ìwọ ó ní ọmọ pásọ̀ ní àbọ̀mọ ẹnìkan, àbí ìwọ ọmọ àfa kan ní ẹ, ó mú okó irú káwùlà ń sí, ó mú okó, mú okó, mú okó, mú okó níbí kán sọ̀kì kò sí ẹ kò sọ̀gà. Àbọ̀tẹ́ má bínú, ìfẹ́ sọ̀rọ̀ sí gbogbo, ìfẹ́ rúdù tí màá jẹ́ ẹ̀ máa sọ̀rọ̀ kan wáyé pé kí ló dé tẹ̀ fi ń bojú Ìbàdàn jẹ́? Kí ló dé tẹ̀ ń bojú Ìbàdàn jẹ́? Ẹ máa lẹ́yìn ọmọ pásítọ̀. By their fruit shall know them. God cannot be fooled, cannot be mocked. You say you have money. You posted that you are working. You have money. Ọmọ ẹ̀ dẹ̀ jí $20. Ọmọ ẹ lọ síbẹ̀ yẹn. Something must be wrong with you. And ẹni tó dẹ̀ ní kò lówó, tí ò lówó, tá a dẹ̀ ní Ọlọ́run, tá a níwà tòótọ́, tá a kò sọ, tá a dẹ̀ kọ́ wa níwà Ọlọ́run àti ìtẹ́lọ́rùn, a ní jalè. Ọmọ mi ò dẹ̀ ní jalè. I am telling you, ọmọ tí Ọlọ́run fún mi láti Ọlọ́run ló bá mi tọ́, kò ń ṣèyàn bọ́ láti sọ pé Ọlọ́run fi ègún sórí yín.
Àbùkù yín máa wà ń ta ni. Àwọn nǹkan tó ń gbúdọ̀ bá lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run ní wọ́n máa bá lọ́wọ́ yín, bí káúlà kó máa mọ kó àwọn set àwọn tó ń ṣe pọ́n tó ń ta tó bírú set àwọn kí lorúkọ bọ́ọ̀ì tó lóun ta kí pàtí òṣòwò lọ́wọ́ òun. Òun náà ṣe tiẹ̀. Eléyìí ìkan náà, wọ́n máa ṣakọ, wọ́n máa káàkiri sàsára, wọ́n máa láwọn wọ designer kan. Ọmọ mi ní designer mi, ọmọ mi ní gíláàsì mi ó. Tolúwa ni mí, Sarah ní gíláàsì mi ó. Olúwa ṣe ní gíláàsì mi ó. Ọmọ Tolú wá fi rẹ̀ mí lẹ́kún ní gíláàsì mi ó. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú, ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran, káyé má fọ́ gíláàsì mi ó. Ọmọ mi ní my privacy, my daughter. Even the son tó ya àyàkọ́ tán fi nà mí yẹn kò lè gbé lọ́dọ̀ mi throughout of gbogbo ayé ẹ̀. Kó ṣẹlẹ̀ bẹ́yẹn, ní tó bá wà nínú ẹ̀ ló máa wà nínú ọmọ ẹ̀. Ó lè when the mother is a thief, the father, the son or the daughter that live that, he will be a thief. Kan imagine sí irú ọmọ wo ni káwọn fẹ́ bí kó lọ bí obìnrin pẹ́rẹ́. Ẹ̀yà máa gbọ́, ó máa hán okó jẹ́ títì báyìí ni, because it's in the blood, it's in the system. Wàá máa lọ lówó, ẹ má máa display pé wọ́n fún yín lówó, ọmọ yín dẹ̀ máa jalè. Stop lying. I want to be I mean, a reality person ní kẹ́ jẹ́. Reality show là ń ṣe nítorí máa ń pe blogging ní reality. Do you get it? In Canada, in Nigeria, ṣe ọmọ lè ti primary three kó bọ́ sí, wọ́n lè ló lọ second, wọ́n lè lọ primary four, primary three. Tó bá ti jẹ́ àjàjà kó lọ mọ principal rẹ̀, ó máa lọ sí secondary school. Wọ́n lè gbé láti second, wọ́n lè gbé láti JS1 kán gbé lọ JS3, from JS3 kó lọ sí SS3 direct. From that JSS3 yẹn, a ṣe WAEC, àbí kó wà láti JS1 gan, I mean SS1, kó ṣe WAEC, kó ṣe common entrance, I mean kó ṣe WAEC, kó dẹ̀ lọ sí university. So at the age of 13, 14, kó ti ṣetán at the age of 17 ní university. It happened very well in Nigeria, àbí bẹ́ẹ̀ kọ́? But Canada, do you know what? You cannot jump a step. Any step you jump, you come back, you come back, you go back, and then you recalculate, you reclimb it ni. They don't jump step. Mo kàn kọ́kọ́ dá ìwọ yẹn lóhùn ni. Ó ti yé. So ọmọ mi ṣetán last year yìí ló ṣetán last year yìí, kò tí ì pé oṣù 3 tí gbogbo àwọn ẹgbẹ́ wọn ṣẹ̀ṣẹ̀ ṣetán. Do you get it? Tán ṣẹ̀ ṣetán, wọ́n ṣẹ̀ ṣetán ni. So tó bá dẹ̀ ṣetán, kò ń ṣe immediately náà ló máa wọ college, torí pé ó ní time tó ń wọ college. Ṣó ti yé? Ó ní time tó ń ṣe nǹkan tí dá kó tó ṣetán yẹn, tí yí ẹ̀yẹn ti kọjá lọ. Ṣó ti yé? So face your warrants. Mo kàn ń sọ fún yín ni, tó bá ti lówó, ara ọmọ ẹni wọ́kọ́ ló máa sọ fún mi. Bí mi ò fẹ́ kọ́ ọmọ mi wá sí school, bí mi ò fẹ́ kọ́ ọmọ mi lọ school, kò ń ṣe Canada ni máa wà. Do you understand? So ìwọ kọ́ ló máa sọ fún mi. Ẹni tó ní plan, àwọn ò kì í ṣe ẹni tí ò ralẹ̀ rí, tí ò kọ́lé rí, tí ò ní kankan rí, tó dédé bẹ́ẹ̀ lọ lóyìnbó. Ìgbà tí a lọ settle sí lóyìnbó gan, èmi àti bàbá mọ́ mi àti kọ́ ilé lọ bèrè dáadáa. Story tí bá tẹ̀ for real ni, àwọn òun purọ́. We want better things for ourselves and we don't want peace. But if you don't want to give me peace, I will not give you peace. Níbi level tá a dé, a máa tẹ̀ sójú ara wa yamayama ni. I will point. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti máa ń pọ́n yín lé. Tẹ́ bá ṣe nǹkan burúkú náà, máa ní bóyá mistake ni, máa pọ́n yín lé. Tá bá ti wá pọ́n yín lé, tá máa ṣe bí pé alágbára ni yín, máa wá padà wá sórí yín nísìnyí, máa wá lo crime yín, máa wá lo against yín. I use your crime against you. Okay? Respect is give and take. Reciprocal ni wọ́n pè. Do you understand? Now, mo continue. Ibi tí mo sọ délé ẹ̀kọ́ pé ọjọ́ tí president torí òṣìṣẹ́ gbọ́n pé ẹ rí mi pé mo ṣe chat against wọn látọjọ́ tán ti sún àyìn wọn. But a lot of bloggers in Nigeria, they are doing it. Tó bá ti wá ṣe nǹkan tó, because àwọn kan tí mo ti sọ̀rọ̀, wọ́n máa fẹ́ pọ̀ tó bọ́lá máa lọ máa gé fídíò mi tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. I don't delete it originally. So if I come to Nigeria, they ask me why you say this about, kò dẹ́ ṣe firing square. Talking about president kò ní pààyàn, tó bá sọ̀rọ̀ against wọn rí, àbí o sọ̀rọ̀ against government rí, I will tell my story and the year and the reason what caused it. And my daughter also involved. And do you know what? On this case, I've lost one person. The father of my baby, I've died for it. I forgive and I let go.
But nobody must have felefele in my surrounding. I don't qualify for ìyà. Kì í ṣe pé ẹni tó bá ti ń ṣe dáadáa lẹ máa ní orílẹ̀-èdè Nàìjíríà pé lórí òkín pé èmi máa pẹ́, mo dẹ̀ máa ṣeré, mo máa ṣoore kú ni. Mi ìrẹ̀ ní kú lọ́mọdé mi àtọmọ mi àdẹ̀ ní jalè. Àwọn tó máa pè é olẹ́ni, you are just lazy. Me, olórí burúkú olè, ẹ̀yin tẹ́ máa ń fìdí palẹ̀ orí social media, tẹ́ máa jókòó sí ẹ̀, tẹ́ máa rántí. Ẹ sọ fún wa iṣẹ́ tẹ́ ti ṣe rí láyé. Ẹ sọ fún mi. Èmi bí ṣe wà yìí, wọ́n lè pè mí ní jack of all trade. Màá dé bígbà tí mo dé Canada bíbà, but wọn ò gbà mí láyè torí pé kì í dẹ̀ ń ṣe ẹjọ́ wọn. Wọ́n bá ṣe ń ṣe ní system wọn, ó kàn lè dènà kankan sọ pé ó fẹ́ ẹ̀sẹ̀ àti gay ọwọ́ sowọ́pọ̀ Nàìjíríà náà ni ṣó ti yé? But I let go. Tó bá ti fún wọn lówó, torí ẹ̀ mo ṣe sọ, tóbi bá ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà, téèyàn kan ẹ̀kọ́ mọ̀dédé máa búyàn. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń búyàn kẹ̀dẹ̀rẹ́, you are not doing good, you are not a good, ẹ kì í ṣèyàn rere láwùjọ. Ẹ bá mọ́mọ́ ọlọ́mọ, ẹ máa ṣépè fún, ẹ máa gbowó, ẹ máa kó jẹ báyìí ni, kẹ́ ẹ jalè ẹ lọ́gàá. Ẹ̀yin ẹ lè máa fẹ́ máa sọ̀rọ̀ ní àwùjọ, ẹ bá máa count ara yín, wọ́n máa raise àwọn criminal fáwọn èèyàn. Rí yín ti dàrú mẹ́. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ìyà ń jẹ wọ́n gan, òṣì ń ta wọ́n gan. Ọmọ yín wọ́n ti gbé lọ sọ́gbà wèrè. Ọlọ́run ní jẹ́ kọ́mọ mi lọ gbà wèrè. Ọmọ yín ti lọ ẹ̀wọ̀n, ọmọ mi lọ sẹ́wọ̀n. Gbà tán tì mí mọ́lé for 4 years, mi ò jalè, mi ì ṣe nǹkan tán ni mo ṣe. Ẹ lọ bèrè gbogbo nǹkan lọ bò níbi ìtòrò nǹkan láì ìgbà yẹn náà kẹ̀dẹ̀dẹ̀ mo máa ń sá fún crime ni. Tó bá kù díẹ̀ kọ́ mo lóore mi jí kó tó báyìí, mo máa ṣiṣẹ́ mọ́lẹ̀ ni. A lot of people have tried to set me into problem, but Ọlọ́run still, God deliver me. Ọlọ́run máa ń yọ mí báyìí ni, torí pé mi ò ṣe burúkú, mi dẹ̀ ní mind láti, mi ò ní mind láti crook anybody. A lot of people have crook me. Mi dẹ̀ sọ pé kéèyàn má crook mi o, ṣùgbọ́n má jẹ mí tán kó o sọ pé o fẹ́ jẹ tán kó o sọ rẹ di kán. Tó bá di kán tán, kó o tún rẹ́yàn jẹ́ kó tó máa rẹ tà, kó tó máa sọ iye tó bá tà fún un, kó máa bìlí pé ìwọ ló lágbára jù. Iṣẹ́ táwa ń ṣe ní orílẹ̀-èdè mi tá ń ṣe fún Nàìjíríà, iṣẹ́ gidi là ń ṣe. Ẹ̀yin ṣiṣẹ́ burúkú ni. Iṣẹ́ tèmi Bọ́lá Fọláṣadé ṣe, kò sí alájà blogger tó ti ṣe ní Nàìjíríà, kò sí alájà blogger tó ṣe. Mo ṣe iṣẹ́. The whole world may not give me accolade. Some president won't pay attention to whatever I'm saying. Kò sí yàrá ìyá anybody tó ṣe iṣẹ́ tí mo ṣe, but má jẹ́ ń gbéraga. Mi ì ṣe rí gbogbo àwọn tí mo sọ ìgbà tí gbogbo wọn dìde, gbogbo àwọn thugs yìí tó ṣe chat lórí media, majority of them, tẹ́ bá ẹni kọ̀ọ̀kan tó ti lò mí tó nǹkan tẹ̀ mí mọ́lẹ̀, kó tún padà wá this time around, tó bá ní ṣánkú kó pè mí lọ́mọ àlè. Mo ti sọ ọ pé mo ti máa ń ṣe àánú fún àwọn tí ò yẹ kí n ṣe fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ló fa a lot of mess sórí mi, òun ló fa a lot of torture. It's like I'm giving them audacity to torture me. I'm giving them letter of Anthony, power of Anthony, to use it to, I mean, to take hold of me and destroy me. That's what I was doing before. It's not going to happen like that. When you hate me, I show you hatred. When you love me, I show you more love. When you do right, I will be right with you. When you are mad, I will be crazy. Ó ní mo ṣe jáde fún Kaula lẹ́nu. Nigeria government, ẹ máa query Kaula náà o. Kaula need to be query. Ọmọ tó ṣubú, tó jábọ́ sí kànga ẹ̀, mélòó ni ọmọ tó ti jábọ́ sí kànga ẹ̀? Ẹ lọ ṣe feasibility study yín. Mélòó lọmọ tó ti jábọ́ sínú kànga ẹ̀ nínú school tó lóun ní? Ṣó yẹ kéèyàn ṣe kànga sínú school? Ṣé bọ́ọ̀ kọ́ ló yẹ kó ṣe sínú school? Kí ló ètò àwọn tó dẹ̀ ti jábọ́ sí kànga yẹn tẹ́lẹ̀, mélòó kí ni wọ́n ti ṣe fún wọn? Àwọn èèyàn fẹ́ máa pa àwọn ọmọ kéékèèké jẹ báyìí, kán dẹ̀ máa go scot-free. Nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn o. Àgbàlagbà o, àtọmọdé o, kò sí anybody tó ní right láti pa anybody. So far tó o bá ti ṣẹ̀, kó jẹ́ pé ẹjọ́ ikú ni wọ́n dá fún ẹ, kò sẹ́ni tó bọ̀dì tó rí. But gbogbo ètò ti ṣẹlẹ̀ yẹn, ó ti yé bẹ́yẹn. Wọ́n lè fi ọ̀wọ̀ wọ kán wò pé wọ́n dẹ̀ ní intention láti ṣoore ni o, pé Naomi fẹ́ ṣoore ni o, kìnnì kan fẹ́ ṣoore ni o, kán wò mọ́ wọn. Bọ̀ kéèyàn déédéé dé kókò mi ní pé òun kàn lè ṣe anything lórí media.
That's the system wọ́n ṣe systematically wọ́n initiate àwọn èèyàn. Tí bá sọ pé àwọn èèyàn ń ṣe terrorism, wọ́n dẹ̀ ń coach wọn to be a terrorist on the media. Wọ́n máa ní pé ẹ ó ń ba ayé wọn jẹ́ ni, ó hate wọn. It's not a hate, it's just a basic truth ni. When you come against them like this, you say the truth, they will come for you in bulk, in multitude. That stop talking as if they are feeding you. And the moment tó bá stop here, they have connection with some people also in the system of wherever you live to be torturing you. I'm not going to take it. Tó bá máa pààyàn mi tiẹ̀ ní, I don't want to take some things tí ò bá wà òkè kìíní. Ẹ lọ gbé ibi tí mo ti lẹ́yìn tí President Bola Ahmed Tinubu tó ń going to 2 years, it's going to be 2 years soon, by April or May wọ́n máa di 2 years wọ́n ti wà lórí àlefa. Kọ́ lọ gbébì kan wá tí mo ti sọ̀rọ̀ wọn bá tí mo ti sọ̀rọ̀ sí wọn. The only thing tó lè bí àwọn ìjọba tó lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú òun náà ni pé bóyá mo ń sọ̀rọ̀ say no to killing, say no to terrorists. Àwọn ẹjọ́ míì pàápàá, bí mo ṣe ń sọ̀rọ̀ tó yìí, àwọn eré ààbò míì kan tó ń tiẹ̀ dárúkọ fún mi ní, mi ò mọ̀ pé ó wà ń bẹ̀, mi ò mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní àwọn ibi tí mi bí tó bá fẹ́ lẹ́mọ̀ṣọ́ mi ṣọ́ ni máa ń ṣọ́, bí tó bá fi jò mi sí ni máa ń ṣọ́ mi sí. But you know some people, when you are talking about them, you are complaining about them, stop your bullshit, stop your fuckery, they point a finger, but that one is gone. Year last year is gone. It is a it is a go, ó ti lọ. And kò dẹ̀ ní mo ń sọ ni mo pledge pé I will say the truth. I'm not going to be rude. Bí kò ní wọ́n sọ pé ká tẹríba fún àwọn olórí wa. Àfàdé máa jóná kò ní ṣojú ọmọlẹ́kẹ́ ìyẹn mi pé ìdájọ́ according to the book of Ezekiel, Ezekiel kí ni ná, ṣé 37 ni àbí Jeremiah? Mo máa wá bẹ̀yẹn. Ó ní nobody must judge them. Tó máa ń sọ pé ìránṣẹ́ Ọlọ́run, they are also men of God, they are also women of God, and that is why they have to listen to àwọn aráàlú, because iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe. Anybody tó bá ti jẹ́ olórí, kì í ṣe pásọ̀ nìkan. Àwọn tó bá sọ pé wọ́n gbé Bible nìkan náà kàn dára wọn pé touch no man anointing wọn, do my prophet no harm. The people also in power, constitution yẹn náà lára ìwé òfin ni. Constitution Nàìjíríà àti gbogbo ìlú káàkiri, alikran máa ń wà ńbẹ̀, Bible dẹ̀ wà ńbẹ̀. Gbogbo constitution all over the world, alikran ó máa ń wà ńbẹ̀, Bible dẹ̀ máa ń wà ńbẹ̀. Gbogbo constitution tó máa ń lò all over the world. So they hold it, they are also in charge of the world, in charge of the authority. But mo béèrè ni, mo dẹ̀ ń sọ authoritatively, àwọn tó dẹ̀ ń tẹ̀ tó máa ní kó máa bú àwọn èèyàn yẹn, àwọn náà ń fún lówó. Ara system náà dẹ̀ máa ń sọ àwọn èèyàn di terrorist náà nìyẹn. And we are saying no to terrorists, we are saying no to killing, we are saying no to bullshit. Mo fẹ́ play kinní kan nísìn, mo dẹ̀ tún ti play, mo ti sọ tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá ẹ má bínú sá o, kò dẹ̀ ṣe pé bóyá mo fẹ́ bú wọn o, mo kàn fẹ́ sọ ni. Wọ́n máa gé fídíò mi tí mo ti sọ tẹ́lẹ̀ kẹ́ bá lè mọ̀ pé àwọn tí wọ́n súnmọ́ president yẹn gan, majority of them, wọ́n fi ogun jà wọ́n. Tó bá ti ṣẹ̀ wọ́n báyìí, tó bá ti rí pé president ṣẹ̀ wọ́n, àbọ̀n bá president sọ̀rọ̀ kò gbọ́, wọn ò gbà, wọ́n á lọ sọ́dọ̀ àwọn blogger ni. Ẹlòmíì báyìí ọ̀tọ̀ lẹ́nu tẹ́ anybody ló ń lò wọ́n tó bá ti fún wọn lówó. Speak against this one, you will speak against them. Ẹni tó ń sọ̀rọ̀ nǹkan ó lè close mọ́ president nígbà míì, you be surprised. Ó ní mo ṣe sọ nínú fídíò yìí, ẹ jẹ́ ń gbé wá níbi tí Bukky Jesse ti sọ pé tó ti ń bú President Bola Ahmed Tinubu, tó dẹ̀ ń bú ìyàwó wọn, tó tún ń bú Ṣèyí Tinubu, tó tún ṣépè fún. Ta ló jí owó? Ta ló jẹ? Ta ló lu Bukky Jesse ní jìbìtì Nàìjíríà? Ta ló ṣèkà fún Bukky Jesse? Kò sí. Wọ́n kàn ń lò wọ́n ni láti máa ṣèkà fáwọn èèyàn níbẹ̀ yẹn. Èmi, wọ́n ṣèkà fún mi lórí èdè Nàìjíríà. Nígbà tí mo dẹ̀ ń sọ̀rọ̀, tí mo sọ̀rọ̀ mo, with due respect, my president, able President Bola Ahmed Tinubu, I respect you so much, and people know that I love you personally. Èyí ṣe gbogbo nǹkan tí a bá ṣe láyé ni máa like o, but at least ẹ bá like 60% of somebody, 50% pàápàá, pass mark gidi ni. Wọn ò ní gbé yẹn. Ọ̀rọ̀ tèmi tí mo ti sọ Tẹ́yìn sẹ́yìn yẹn, torí wọ́n bìlí pé wọ́n fẹ́ dáwọ́ pa mí. I will expose all of them still on the issue of saying the truth. Torí wọ́n ṣe ń create láti máa fáwọn èèyàn lówó, láti máa initiate wọn, láti máa sọ wọ́n di terrorist yẹn, wọ́n máa ní sọ̀rọ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹni tó bá sọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, pé kí kò sí nǹkan tó yàn máa ṣe náà máa ṣe wọn o. Mo fẹ́ play ibi tí Bukky Jesse tó ti ń bú president. Ẹyọ kan nìyẹn o. Ó pọ̀ gan mi tó ti ń bú president, tó dẹ̀ máa bú ìyàwó, tó dẹ̀ máa bú ọmọ, tó máa dẹ̀ máa ṣépè. Àwọn APC dẹ̀ wà náà, àwọn tó máa ń bẹ̀rẹ̀ iṣẹ́. PDP náà wà, àwọn tó ń speak fún, àtàwọn pastors. Mo kàn ń sọ náà ni òbí tí n bá ti play aṣíwájú, tí n bá ti bú aṣíwájú bàtàn di president, go and play it on your platform and let the whole world see, and I'm ready to face whatever consequence tó bá jáde mẹ́. Mo dẹ̀ ready láti sọ fún àgbáyé the reason, everybody know the reason why tí mo fi wà bitter. People know reason why I'm talking. Kò sẹ́ni tó máa ba business ẹ̀jẹ̀, tó máa ṣèkà fún for fun, tó máa máa wòran. Even kan tí bá jẹ́ odi mọ́ tẹ̀ ṣe pè mí kan, ó yẹ kí n ti lahùn. Wọ́n ní mo dẹ̀ làwọn àtó tó stage kan. Anybody ọmọkọ́mọ tó bá lóun fẹ́ wá fún mi, I will come for you. Màá ṣàlàyé fún ẹ báyọ̀ ẹ̀ ṣe rí. Máa rí pé ó fẹ́ bú mi, ẹ máa rí pé kí ló fẹ́ sọ. If I want to abuse somebody, mo ní talent o. Tí bá fẹ́ búyàn kan, mo lè bú èbú o. Tí bá fẹ́ ṣe, kò sí rò tí mi lè play o.
Kò wá tán. So òun lè tí bá sọ pé òun fẹ́ bá rí ẹ̀, ó wá náà lọ bá Bíọ́dún Òkèowó. Bíọ́dún Òkèowó is more decent than you. She's classy. Orí fìní ìsì ẹ̀ ní orí tó máa ń sọ̀rọ̀ ni. Ó máa ń comport rẹ̀. Ó máa reserved. Ìwọ antecedent o. Òkú jáde nínú ilé náà máa ṣe. Òkú jáde nínú ilé náà kọ̀ọ̀kan. Ṣé lórí burúkú ni? Wọ́n ti fún ní bail, but kò tí meet bail condition. 200 million bail. Wọ́n yẹ kó lọ wá mi ìmọ̀ ẹ̀tọ́ kó lọ wá kó wá bẹ̀rẹ̀. Bí a kìíní kan ní government office job ṣẹ́gbọ́. Ẹjọ́ 200 million ṣó ń fa òwò yá ni? Ṣó ń pa president rẹ̀ ó pa Ṣèyí Tinubu? Kí ló ṣe kàtí kó lọ mú 200 million wá? Wetin this boy do? Nǹkan tó ṣe fún Fẹlá Aníkúlápó Kútì náà nìyẹn. Ẹ̀pà bọ̀bọ̀ yẹn. Ṣé ní mò ń sọ? Ṣé ní àwọn ìwà táwọn Nàìjíríà?
Mo fẹ́ béèrè lọ́wọ́ Bukky Jesse, ṣé President Bola Ahmed Tinubu ló pa Fẹlá Aníkúlápó ni? Lára àwọn team tó ń play fún, bóyá àwọn ló pa Fẹlá Aníkúlápó. Ṣé President Bola Ahmed Tinubu àti Ṣèyí àti First Lady ìyàwó Olúrẹ̀mí, ṣáwọn ló pa president, ló pa kìnìún? Nísìnyí, àwọn ìjọba try láti sọ pé okay, people should curb the way they rude, the way they express their feelings to the government. Okay, let me tell you something. Ní orílẹ̀-èdè Nàìjíríà, we have, apart from the péyàn wà nípò agbára, gbogbo elderly person wọ́n máa ń fẹ́ respect, especially tó bá bìlì pé o ò rude o, ò dẹ̀ ṣe nǹkan kan fọmọdé yìí o, tó kàn déédéé ṣe nǹkan kan sí ẹ, you feel offended. Okay, but ẹ jẹ́ ká gbọ́. Mo ṣí ẹ̀ sórí Tolúwa ní òṣè yìí ni pé mo dẹ̀ ní kí Ṣèyí Tinubu kó lọ gbọ́.
Òun yóò jẹ́ kọ́ lọ́n gbọ́ àdúrà ìlú yẹn. Àní fẹ́ trafficking bí ìlú yẹn ṣe máa bá kú nìyẹn. Ẹni tó gbogbo àdúrà táwọn pásítọ̀ ń gbà kan kò lè ṣe lórí Nàìjíríà because ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ẹ ti tá sílẹ̀. Ẹ tí ò ṣẹ̀ ẹ ti tì í mọ́lé. Àwọn.
Pásítọ̀ gan ń pa èèyàn, but pásítọ̀, àfà, gbogbo wọn, ọmọ tí school tí Káwùlà dá sílẹ̀ tó lọ dámọ́ṣẹ́, tó lọ gbẹ́ kànga síbẹ̀, tọmọ kó sí kànga ń gbà yẹn, ṣé ìjọba ló ṣe yẹn? Ṣé ìjọba ni? Majority problem tá máa ń ní nígboro, àwọn èèyàn citizen ló take The law, they take the law for granted that they do whatever they want into the system. So òun ló ṣe ń spread sí. Ẹ jẹ́ mo kàn fẹ́ play ẹ̀ ní.
Ọlọ́mọ ọ̀tọ̀ ní criminal tó máa mú sí prison. Ìjọba fẹ́ ṣe àwọn criminal yẹn lẹ̀. Wọ́n lọ ṣe àwọn ọmọ ọlọ́mọ tí yóò ṣẹ̀ lójú títì. Wọ́n lọ máa pa wọ́n. Wọ́n fi replace àwọn criminal. Ẹ wá ní kí Ọlọ́run bu àdúrà bí ẹ̀. Kò ní dá fún gbogbo àwọn pásítọ̀ tó bá tì í lẹ́yìn. Gbogbo àwọn pásítọ̀ tó bá tì í politician yìí lẹ́yìn. Tó ọ̀bá yín sọ tọ̀rọ̀, kò ní dá fún gbogbo ẹni àkọ́kọ́. Ọmọ wọn máa ṣọ́kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan mọ́ wọn lórí ni. Ìtọ́jú wọn bá yín sọ̀tọ̀ o. Kí ló dé gan-an? Tinubu, Nigerians believed in you. They trusted you. They believed you are going to take them to the promised land. But reverse is the case. Ara ò ní wá tó èrí. During your tenure, ebi ń pa àwọn èèyàn. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Ìgbà tó bá wá sọ tán, ìyàwó ẹgbẹ́ gèdè sọnù. Ẹlẹ́nu pa kó bí òkò yá àgbà. Òun ṣe yín òun kí ló pa ìyàwó ẹ̀yẹ náà? Àbí ẹgbẹ́ kan tí ìyàwó ẹ̀ sọ ni. Ó ní àwọn Nàìjíríà, ó ní kò sówó ta, ṣùgbọ́n Nàìjíríà ń ṣe party, ṣé ṣí eré ni mà? Ṣé Ṣèyí Tinubu kò kí wà lórí private yacht tó máa ṣe party pẹ̀lú àwọn ọ̀rẹ́? Aṣọ tí Ṣèyí Tinubu wọ̀ lórí yacht kan, ẹ̀rọ yẹn tó ta yẹn ní 500 million. Ṣèyí ò ṣe tako yẹn kó fi fíìdì àwọn tẹ́bi ń pa. Àbí ìdìbò tẹ́ ẹ lọ, ìyàwó Tinubu, ẹ fẹ́ sọ pé ìdájà 10 síbẹ̀. Tí olórí burúkú sọ pé àwọn tí congratulation ń bá nínú ilé wọn, tẹ̀lé kó má ṣe party, kó máa fowó party, kó máa fi feed mẹ̀kúnnù. We are trying our best. You don't have to tell us. Mélòó ni ìdìbò tẹ́ ẹ lọ, mélòó ló ṣe? We are trying our best as civilians. We are helping ourselves.
Nígbà tí President Bola Ahmed Tinubu tán ti di president, ẹ lọ gbé ibi tí mo ti sọ̀rọ̀ wọn rán, ẹ lọ gbé ibi tí mo ti kó tó di president. A lè sọ̀rọ̀ during the election, àwọn náà sọ̀rọ̀, APC sọ̀rọ̀, yet understand? Mo dẹ̀ sọ with boldness wípé èmi ni mo kọ́kọ́ ṣe jingle fún wọn. Bí mo ṣe máa ń sọ yìí, ó máa ń jẹ́ kórí àwọn èèyàn gbóná gan. Èmi Fọláṣadé ni mo ṣe jingle fún wọn, first jingle. Èmi Bọ́lá Fọláṣadé, Mama Olúwarẹ̀mẹ́lẹ́kùn, Olúwaṣèfúnmi Ayọ̀mídé, Mọ́rọ́mọkẹ́ Sarah Adébùkọ́lá mi, èmi ni mo kọ́kọ́ ṣe jingle fún, and I'm boast of it because I'm not doing things for me to be saved alone. Good evening. I'm not doing things for me to be saved alone, but for other people, for our country to be conducive for our people. Thank you, ma'am. Pollution. For everybody, come on, kan recruit àwọn ọmọ sínú come máa ṣe terrorism. Go and test lórí, kò sí nǹkan kan. Nobody can say tell me that. If I want to talk to president, like, okay, we call attention with respect ni. Gbogbo àwọn ìlú wa yẹn náà, their president go around me, ìlú yìí wọ́n lọ káàkiri, wọ́n á bá gbogbo ọmọ sọ̀rọ̀, wọ́n á bá gbogbo ọmọ sọ̀rọ̀. Wọ́n anything wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àǹdí tí wọ́n máa sọ̀rọ̀ níbọ̀. Ó lè gbẹ́gbadá náà kó ló fẹ́ náà kó ní kó lísìn sí ẹ̀ náà. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá lè fẹ́. Kò ń ṣe pé káwọn èèyàn kàn máa bìlí pé àwọn èèyàn tó bẹ́ẹ̀ yìí tó bẹ Bukky, because she's acting under some people, they cannot take àwọn bọ́n ṣe wà tán jẹ́ nǹkan kan yẹn. Ó lè sọ̀rọ̀ kọjá lára wọn. Wọ́n á bẹ gbogbo àwọn ọmọ tó ti sọ gbogbo youth Nàìjíríà, gbogbo wọn ti sọ di terrorist. Wọ́n máa fún wọn kọ́bọ̀kọ́bọ̀ báyìí. Wọ́n ní go after this one, wọ́n á go after them. Èmi ní ọdún yìí, mo ṣèké ní ọdún tó kọjá. Ẹ jẹ́ ní ti ẹ̀sán kankan èké yìí nìkan, ẹ má bínú. Two head, two big head is better than one, and two amebo husband like husband like wife. Mo wo ibì kan orí Isaac Fakayo, I mean, kí lorúkọ máa tí wọ́n bá tó wà ní Isaac Fayọ̀ṣe, ó sọ nǹkan kan ní àná. Mo comment bẹ́ẹ̀, mo ní à Dangote na bàbá. Ó ní sí, mo kàn rí ni ó kàn wá sórí Facebook ló distribute wá sọ́dọ̀ mi. Ó ní sí, ó ní Dangote expose some people, he expose the cartel of Okudo, àbí kí ló ń pè wọ́n. Ó ní Dangote is the one that exposed. He said they have kíni refinery Immortal. Wọ́n ní immortal God, invisible God. Bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí pé He exposed them to Nigeria government. Since that time now, competition begin because he exposed them. Money. Mo rẹ́rìn rẹ́rìn lánàá yẹn, mo ní, ah, like husband, like wife, amebo is our hobby. The amebo that we repair our system. Like husband, like wife, amebo that we actually repair our system. Òun là ń ṣe. People don't like amebo. Amebo mímọ́, kì í ṣe amebo orí Facebook yẹn o. Amebo mímọ́, like husband, like wife. Mo ní ó ní láti gbà yẹn báyìí, àwọn náà wá sọ pé adé máa dì pẹ̀lú ẹ̀. Dangote refinery yẹn náà máa ṣí gbogbo refinery ṣé kò wá. Ó ní, you see now, is now that is now the competition wá wà báyìí. If Dangote didn't do the right, he didn't do that, wọn ò ní péjà, wọn wá bẹ̀rẹ̀ competition náà ni. Tó bá ṣe lé, wọn á ṣe lé pẹ̀lú ẹ̀. It's good o. So anybody tó bá ti fẹ́ ṣe competition kàràwà náà, ẹ make sure pé lórí òtítọ́ lẹ dúró lé o. Ẹ yé máa gba owó kẹtọ, ẹ dẹ̀ má ẹ make sure pé ọmọ yín ò jalè. Tẹ bá ti fẹ́ máa ṣe competition pẹ̀lú mi, gbogbo tí bá ṣe lẹ fẹ́ máa, ẹ make sure pé ọmọ yín ò jalè, ọmọ yín ò ṣàgbàfọ̀ tó bá máa kaṣọ wálé, ọmọ yín ò gún ọ̀bẹ. Àwọn ò lọ́mọ tó ń gún ọ̀bẹ o. Àdẹ̀ lọ́mọ tó ń jalè, àdẹ̀ lọ́mọ tó máa lọ ṣọṣọ kílìtà tó mú gbaná tó máa lọ sínú ṣọ́ọ̀ tó máa dá padà sílùú. Ó ti yé mi. Ìdárúkọ èèyàn sí àbó dárúkọ yín, ìdárúkọ anybody o. Ṣùgbọ́n if you come for me, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tó bá sọnù, ọ̀rọ̀ la fi ń wà. Òwe tọ́rọ̀ bá ti sọnù, òwe la máa fi wà. Ó ti yé. Báwo ṣe sọ̀rọ̀ bá gbọ́ pé àfa sọ̀rọ̀ jókù nígbà tó wá wò pé nígbà yẹn mo pé mi náà tún sọ oúnjẹ ìgbà wọ́n ní refinery Nàìjíríà wọn ò jó dá wọn wà ní òkè àdè máa jó dá, àdè máa fi disturb ẹ̀. Dangote máa ta tiẹ̀, kò lè short, ṣùgbọ́n Nàìjíríà pé gbogbo system ṣàwà òkè. Àdè ti promise pé lágbára Ọlọ́run, ẹni tá a bá fọwọ́ ẹ̀ sọ̀yà náà, ó máa ṣe dáadáa. Àdègbàdo Olúwa, gbogbo àwọn ìjọba wa, Olúwa jọ̀ọ́ bá wa kó sí wọn nínú constitution yìí. Bible àtàlùkárà ló wà ń bẹ́ẹ̀. Gbogbo tó ń sọ pé wọn ọ̀gbà yẹn náà, Bible àti inú àlùkárà ló wà. Olúwa jẹ́ kí Nàìjíríà gbé gbogbo ẹ̀ kalẹ̀, kí orílẹ̀-èdè wa ṣàdára, kó yé ṣìdí lẹ̀ mọ́, kó yé mo kóló, káwọn aláàjì àti alájà yé mo kó mọ́, kó yé máa mú kìnní jáde. Ẹ Olúwa gbà wá. Bẹ́ẹ̀ ni, God help us. Ní ọdún yìí, ẹ má bínú, máa ṣèké o, torí èmi mo dẹ̀ ready láti obey Ọlọ́run àti ìjọba orílẹ̀-èdè àtàwọn olórí. Ó ti yé. Ó tún nìkan jẹ́ tún gbé yẹn jáde. Ẹ má bínú o, ti sọ ẹ o. Ẹ jẹ́ ẹni tó bá ti pa ọmọ, àti kì í ṣe àwọn tó ń pa ti school nìkan, àtàwọn tó bá ti ṣe party, tẹ́ bá ti pèrò jọ, àti onífújì o, àti onífújì o, àti onígospel, àti onígospel, anybody tó bá ti pa èèyàn níbi tó bá ti ṣe party, téèyàn bá ti kú, you be responsible o. Torí bẹ́ẹ̀ ń sìn kò ní kálukú ó ṣe pé ẹ ti understand, because nígbà mi tó bá ti ń gbàdúrà, àdúrà aládùúrà bá ti wà tán, apá aládùúrà ò ní ká mọ́ o. Holiness ẹ ti ń gbàdúrà ti pẹ́ tán, bá gbé holiness náà dé, onílé máa jẹ, àlejò máa jẹ. Ẹni pé mi ń sìn, I don't need to be. Wọ́n ní if they born you well, come to Nigeria, I want to come. Ṣe bí wọ́n sọ pé mo sọ̀rọ̀ ńgbà yẹn nígbà yẹn lọ́hùn, rísì tí mo fi sọ̀rọ̀ báyìí, nǹkan tó ṣẹlẹ̀ rèé o, wọ́n jà mí ní olè. Gbogbo àwọn tó ń blog, tó ń bú àwọn olórí orílẹ̀-èdè wa àti gbogbo èèyàn tó ń ṣàṣeyàn yamayama, mélòó nínú wọn náà jà lólè? Tẹ bá tún wọwọ́ wọn dáadáa, wọn ló jalè, ọwọ́ wọn kún fún ẹ̀jẹ̀. Bíbélì dẹ̀ sọ pé ta ní ògórí òkè Olúwa lọ, àbí ta ní ò lè máa rìn dáadáa níbikíbi tó bá dé káàkiri àgbáyé? Ó lẹ́yìn tó bá ti ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ọwọ́ mímọ́ ni, kò sọ pé ọwọ́ tó bá ti jalè, ọwọ́ ẹ̀jẹ̀ kò sì bẹ́ẹ̀, àti àyà funfun, ẹni tí ò gbé ọkọ rẹ̀ sókè sí asán, tí ò sì búrẹ̀ ẹ̀tàn, àkín búrẹ̀ ẹ̀tàn, àpúrọ́.
Ẹ ṣàlàyé èlò ni wọ́n jí lọ́wọ́ yín kẹ́ tó wá sórí orí social media, bẹ̀rẹ̀ sí ń blog, tẹ́ máa wọn ìpè fún àwọn president àtọmọ wọn àti gbogbo wọn, tẹ́ ẹ sọ̀rọ̀ ayín di èèrà, tẹ́ dẹ̀ wá ń jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ máa wá pa àwọn giant jẹ.